Má ṣe gbára lé ní ọ̀rọ̀ ránṣẹ́ òmìnira ẹ̀dá jù ojú la rí.
Ojú la rí ní ẹwà gbọ́rọ̀ tó ta kókó tí ó ṣe é tú, kò sì yẹ kó nítumọ̀ kó lè yé wa. Ẹ gbọ́ kí ni túmọ̀ ènìyàn? Kájọ jẹ kájọ mú nídẹ̀ra, káfọ̀rọ̀ dùndùn túnra wa jẹ́ bó dọ́jọ́ ìṣòro kátúká. Kákìnì ní lójú ẹni, bá a bá ti tún pẹ̀yìn dandan, ká sọ̀rọ̀ ara wa láburú. Ṣé kò rí kòkò yẹn tún ń bẹ, àbí yẹn náà kò tún sí mọ́? Báwo ló ṣe máa dọ́rẹ̀ẹ́ rẹ mọ̀? Ìyẹn ni mo fẹ́ o tẹ́tí ò gbọ́ mi.
Ojú la rí mo bẹ̀rù ṣe ọ́. Èmi ò rẹ́ níbi ọkàn mi. Má ṣe gbára lé ní ọ̀rọ̀ ránṣẹ́ òmìnira ẹ̀dá jù ojú la rí.
Ẹ kú ìkàlẹ̀ gbogbo ọmọ káàárọ̀ òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Ọ̀rọ̀ rèé o. Ọ̀rẹ́ part 2. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ayé tó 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 ayé àká àkátán, ayé àkámara, ènìyàn inú léèyàn wọ ẹ̀yìn òsí lójú. Irú ọ̀rẹ́ wo ni wọ́n ń bá rìn? Ọ̀rẹ́ tó fẹ́ ọ fúnre ni àbọ̀rẹ́ tó fún ẹ fún bí? Gbogbo wa àní sóore sí o, wá gbọ́ wá kọ́gbọ́n. Orúkọ mi lẹ́ẹ̀kan sí Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ àgbà àgbà, 08032983298. Ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. Ọ̀rẹ́ àtọ̀rẹ́ ni o, wọ́n jọ kàwé lọ́jọ́ tó ti pẹ́ díẹ̀ sẹ́yìn. Wọ́n kàwé kálukú túká. Ṣe é sì mọ̀ yí pé àwọn tó bá jọmọ ìlú òkè ọdọọdún kálukú ò lè má wálé ọdún. Wọ́n pàdé lọ́dún kan nílé ọdún. Nígbà wọ́n pàdé, ọ̀rẹ́ látijọ́ yìí, ó ti dolówó, ràn mí náà ṣe ọ̀dà, kò sí wàhálà, jẹ́ délùú tí ń gbé. Ìgbà tó délùú tí ń gbé, kò sáyé fóònù. Ọgbọ̀rẹ́ ó mú débi iṣẹ́ o, wọ́n gbà á ṣiṣẹ́, wọ́n fi sáàyè tọ́da. Ọ̀rẹ́ rẹ̀ òun náà tún lọ káwọn ọ̀rẹ́ rẹ̀ yòókù tí wọ́n wà lábúlé, ó tún lọ kó wọn wá, wọ́n tún gbà wọn náà ṣiṣẹ́, àwọn náà dọ̀gá láńlá. Ọ̀rẹ́ tí wọ́n wá gbà ṣiṣẹ́ yìí, tóun bá ti ń gba sálárì tiẹ̀, àgbèrè ní máa fi ṣe, bẹ́ẹ̀ náà ni kó máa mọtí, kó máa fi ṣe fàájì káàkiri, kò lákòjọ. Ẹni tó jẹ́ ọ̀rẹ́ àkọ́kọ́ tó gba gbogbo wọn ṣiṣẹ́, ẹ mọ̀ pé òun ti wà lẹ́nu iṣẹ́ tipẹ́tipẹ́. Arákùnrin yìí òun ti ní nǹkan lẹ̀, ó ti kọ́lé, àìmọye ilé ló ti kọ́, àìmọye nǹkan ló ti gbéṣe. Ó ti ń lọ ìlú òyìnbó, ó ti ń lọ oríṣiríṣi ibi gbogbo ló ti ń lọ káàkiri. Ọ̀rẹ́ yìí wá ń ṣàbínú gbáyé ọ̀rẹ́ rẹ̀. Ọwọ́ àwọn òkú bọ́yà ọ̀gá ọ̀rẹ́ òun yìí ń dánjú òun lọ, bẹ́ẹ̀ sì ní sálárì tiẹ̀ náà wé dáadáa. Ọwọ́ ọ̀gá sì ní, ọwọ́ àwọn òpè kí ni tóun lè ṣe. Ọba mẹ́kan fi kéjì ọgbàlẹ̀ aláwo lọ. Wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ àwọn ẹni ibi ẹni bọ̀rọ̀ lọ́ka ó, ẹni bọ̀rọ̀ lọ́ka. Gbogbo èèyàn tá a bá fọ̀rọ̀ lọ́kọ́ léèyàn ó, ẹni ibi lọ́pọ̀ jù. Dúró ti kádàrá rẹ̀, yé sàrókà, yé sàrókà, dúró tọ́lọ́wọ́n ọba rẹ̀, dúró tọ́lọ́wọ́n ọba rẹ̀, dúró lórí ìpín tọ́lọ́wọ́n bá fún ẹ. Tó ọ̀rẹ́ yìí ń kọ́, wọ́n sọ oògùn fún. Oògùn wo ni wọ́n wá ṣe fún? Wọ́n ní kó pe àpèjẹ. Tó bá ti pàpèjẹ kan, kó jẹ́ kó wọn àtọ̀rẹ́ rẹ̀ ọjọ́ dúró lẹ́gbẹ̀ẹ́ kankan náà, kó bá yàwòrán. Tó bá ti yàwòrán yìí ńkọ́ o, àwòrán yìí làwọn fẹ́ lò. Ọmọ bá yàwòrán, ó tọ́jú àwòrán yìí pamọ́. Àwòrán yìí ló mú lọ ilé alájò, àwòrán yìí ni wọ́n bá lò. Ọ̀rẹ́ tó lọ bí ìnáwó ọ̀rẹ́ ẹ̀kọ́ mọ́ nǹkan kan, ṣàdédé lójijì. Ẹni ayé ń gba tiẹ̀, ọ̀dẹ ni ayé padà ń rí fín, ọ̀dẹ ní táyé ọ̀gbà tiẹ̀ mọ́, ọ̀dẹ ni wọ́n ń yẹ̀yẹ́. Gbogbo ohun tí èsè tiẹ̀ níbi iṣẹ́ wọ́n ń di ilé lórí. Gbogbo kórì tí èsè tiẹ̀ wọ́n ní wọ́n máa dáhùn fún. Èmi ní ẹ̀yin ní Ọlọ́run púpọ̀, wọ́n sáàkì ẹnì yìí lẹ́nu iṣẹ́ o. Ìgbà tí wọ́n sáàkì ẹ̀ lẹ́nu iṣẹ́, ẹnì yìí ó padà dẹni tí ń gọ̀kadà lábúlé o. Gbogbo pọ́pátì rẹ̀ tó ní, ó ti ta ọ̀pọ̀lọpọ̀ dànù tó fi san gbèsè. Gbogbo ohun tí ò ṣe, òun ni wọ́n dì ilé lẹ́nu iṣẹ́, ó fowó san gbèsè. Ìgbà míì yọba yàwó ẹ̀, yọba yọ búlọ́ọ̀kù táwọn èèyàn fi ń ta nǹkan tútù, nǹkan lẹ́rìndòdò tútù tí wọ́n mu. Ẹ gbọ́, ìsọ́mẹ́ǹtì gan ni wọ́n tún ń gbé ọ̀kadà fún. Gbèsè ń yí gbèsè, kò rí nǹkan kan sọ pé láṣeyọrí mọ́, ṣùgbọ́n Ọlọ́run wá ṣàánú arákùnrin yìí. A máa láàlá púpọ̀, Ọlọ́run a máa ṣàánú, a máa láàlá. Ìwọ ńkọ́, àìmọye ọ̀pọ̀ èèyàn lọ́lọ́run fún lẹ́bùn àlá. Yóò ní àlágọ̀, àlágọ̀, ìwọ tó lálàá, ìwọ lọ́gọ̀ tó ọ̀yà sọ̀rọ̀ ìgbésí ayé rẹ̀. Ọlọ́run bá ti fún wa ńlá káyè látòdì ọ̀run bí wọ́n kò la wálé ayé.
Àwọn tí Ọlọ́run ní ká bọ́ sí lọ́wọ́ ni wọ́n á ọmọ yìí gbọ́ ọba rẹ̀ láyé tọ́ ọ yẹ ká fún un lásán. Làákàyè tọ́lọ́run fún ọba sọ̀tọ̀ wọ́n bá dọ̀tí lóògùn ọ̀pọ̀ yẹ kó chẹ́ǹjì ẹ̀. À máa kíyèsí ní àjò ayé ẹni ní ìwọ́ tó ti ní tó nímọ̀ ọ yẹ kọ́ ọmọ. Ṣùgbọ́n àlákárákùnrin yìí máa lá ní pé bí ikọ́ máa bá rẹ̀ láàrin àwọn ọba aláyé, àwọn èèyàn ńláńláńlá, àwọn onípò jàǹkànjàǹkàn láwùjọ. Ó wá sọ àlá yìí máa sọ fún ìyàwó rẹ̀. Ìyàwó rẹ̀ máa wá sọ àlá yìí fún àwọn tó jẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n mọ̀ nípa ọ̀ka. Ẹni tí ń lárú àlábàyè èèyàn ńlá ni. Èèyàn ní ń dà á láàmú, Ọlọ́run ọba tó da ọ̀dà á láàmú. Àwọn èèyàn ní ń da ògo rẹ̀ láàmú. Ṣùgbọ́n láwọn ọba tó da ọ̀dà ògo rẹ̀ láàmú. Ẹ̀yin kọ́ yìí tó wọ́n bá ní kárákùnrin yìí ó yọjú. Wọ́n yan àwẹ̀ fún wọn ní ọmọ àgbà. Arákùnrin yìí ń gbà àwẹ̀. Wọ́n á sọ fún yín pé ta ni ìwọ àti ẹ̀ta lẹ́jọ́ kàpẹ́jẹ́ ní nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn? Kò tètè rántí. Wọ́n ní ta ló fún ní àwòrán? Àwòrán ẹ̀yin tó yẹ pé àìmọye òde ni wọ́n ti pè yín sí, òde tí ọkàn ẹ̀ ọ̀rà sọ rẹ̀ bó o ti ń lọ ìlú gbá lọ́ọ́ máa lọ ìlú àwo, ọmọ ya àwòrán tó ti yà. Ọlọ́run ọgbà gbogbo wa o. Gbogbo ẹ̀yin ará olórí social media, àwòrán ni pẹ̀rẹ̀ sóríwájú pàrà, sọ̀rẹ́yìn pàrà, bọ́wàánu pléènì pàrà, bọ́wàánu mọ́tò pàrà, àbíkọ́ Ọlọ́run ọgbà gbogbo wa. Àwòrán ni wọ́n fi mú arákùnrin yìí, wọ́n ní kí wọ́n jọ dúró lẹ́gbẹ̀ẹ́ ara wọn, kí wọ́n jọ yàwòrán. Àwòrán ọjọ́ kìíní àná tó yà, àwòrán yìí ni wọ́n fi mú, wọ́n fi gba ògbó ẹnìkan fẹ́nìkan. Wọ́n ní kó lọ mú àwòrán yìí wá. Arákùnrin yìí túlé orí àwòrán yìí o. Ńgbà orí rẹ̀ ò ní gbàbọ̀dé ọ̀rọ̀ àwòrán yìí, àwòrán yìí ni wọ́n wá mú, ni wọ́n bẹ lọ́hùn lé lórí, ni wọ́n wá sùn ná. Wọ́n sọ àwòrán yìí náà o, wọ́n ní kó máa wo ohun tí ó ṣẹlẹ̀. Kò tọ́jọ́ kò tó sùn, wọ́n máa wá ẹni yìí rí láti ibi iṣẹ́. Ilé tí ń gbé tẹ́lẹ̀ ó ti ta gbogbo, ó ti fi ṣàgbèsè. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé kádàrá tọ́lọ́wọ́ bá ti kọ́ ni ó di dandan kó ṣe, wọ́n wá wọn rí. Lágbájá kí ló dé? Wọ́n ti wọ́ káàkiri lẹ́tà tí wọ́n ní àfọ̀nì, wọ́n ní kó yọjú níbi iṣẹ́. Ọmọ àlọ́ o, ìyàwó rẹ̀ máa tún lérò pé báyà wọn ò tún bí ẹjọ́ tí èsì tiẹ̀ lé lórí ni o. Ẹkún ni wọ́n bá lọ, ẹ̀rín ni wọ́n bá bọ̀. À lágbájá má bínú, àmọ́ yìí pé gbogbo ohun tó ti ṣẹlẹ̀ lọ́dún díẹ̀ sẹ́yìn àti wàá sọ̀fì tó tó yìí pé ìwọ kọ́ pé lágbájá nìyí. Òun lọ́wọ́ à ń di ọ̀rọ̀ yìí. Ọ̀rẹ́ yìí ni wọ́n padà bá mẹ́ ẹ̀rí nǹkan báyìí nísìn. Gbogbo ẹ̀yin èèyàn, ọ̀ràn tẹ́ ẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mọ̀ bí ayé òní dì ìlú yìí lérí. Ẹ máa fura, máa fura, irú ọ̀rẹ́ wò ló ń bá rìn? Àwọn afẹ́ajẹmáfẹ́ ayé tí fúnni lóko òdí ọ̀pọ̀rọ̀, àwọn ni wọ́n ní wọ́n wá wò ó, àwọn wọ́n ní ó sì wò, àwọn ní ó bá mẹ́. Ayé òní pọ̀ bí àmọ́ ṣe dà yín. Ẹ̀yin kọ́ ìyá Ọlọ́run púpọ̀. Tó wọ́n dá ọ̀pọ̀lọpọ̀ oore, wọ́n dá padà fún. Wọ́n fún un nílé, wọ́n fún un ní mọ́tò, wọ́n fún un lówó, wọ́n tún dọ́bù promotion rẹ̀. Arákùnrin yìí o, wọ́n léwu náà dànù. Ọ̀tọ́jọ́ kò tó sùn, ọmọ ìyá wèrè. Ọmọ ìyá wèrè, ọmọ ṣẹ̀sìn. Ọ̀rọ̀ rẹ̀ o. Ẹ mọ̀rú ọ̀rẹ́ tẹ́ ẹ máa bá rìn. Ẹ mọ̀rú ọ̀rẹ́ tẹ́ ẹ máa bá rìn. Gbogbo ọ̀rẹ́ tí ń rí ọ lónìí tí ń ṣe ráńkà déédéé. Kí ẹ ti pé gbogbo wọn ni wọ́n fẹ́rẹ̀ fún ẹ. Orí ẹlòmíì ọ̀gbà àyàn sẹ́nu àtijẹ́ àtimú rẹ̀ bí ó ṣe pé kọ̀ọ̀kan ṣàánú rẹ̀ kọ́ máa bá tiẹ̀ lọ. Irú ọ̀rẹ́ wo ló ń finú hàn? Ọmọ yìí ọ̀rẹ́ tẹ́jọ́ daṣẹ́pọ̀, ọmọ wọn padà ṣe fún ọ. Bẹ́ẹ̀ náà ni ẹbí. Kì í ṣe pé gbogbo ẹbí là á fìdí abájọ hàn. Ọ̀pọ̀lọpọ̀ tó bá fìdí arísìkí rẹ̀ hàn, wọ́n kàn pa á dànù ní o. Ayé ò ní pa wá dànù o. Wọn ò ní pa wá, ò ní pògbó wa o. Gbogbo wa o, ògo wa o, àárògbò wa lọ. A kì í bá a mọ̀ o. Ẹ bá fẹ́ kàn sí wa. Bẹ́ẹ̀ lórí ìtọ́jú ara, ó ti wà ní ọkọ̀ látọjọ́ tó ti pẹ́, ó ń ṣàfẹ́ rí oyún ni. Àbọ̀ká gbẹgbẹ́ Ọlọ́run lórí ìkan, àwa náà kọ́ o, Ọlọ́run ni o. Pè wá sórí aago tàbí kọ WhatsApp wa 08032983298. Àbẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, ẹ rẹ́gísítà nọ́mbà yín pẹ̀lú 1,000. Á sì àdìẹ yín náà síbẹ̀. Ọgbọ́n bẹ́ẹ̀, ọgbọ́n bẹ́ẹ̀, ẹ̀kọ́ wà mẹ́ẹ̀, gbogbo wa o, ògo wa ò ní yíyẹ̀pẹ̀ o, ire ire kàbìtì.
Ọlọ́run bá ti tó fún mi, káfẹ́yìntì kò ṣe é gbójúlẹ̀. Bí ike ló ń bẹ̀ lẹ́yìn mi, kò fi mí sílẹ̀ rí nígbà kan. Tó jẹ́ kí n jìnnà sọ̀rọ̀ kan tó ń sọ nípa ènìyàn. Àṣọ ìtàn lálẹ́ ń wí. Kí wà ní tọrẹ koríko sùn? Wọ́n ń jẹ wọ́n ń mu níbi kan ṣoṣo. Fẹ́ràn ara dénú. Ọ̀rẹ́ kọ̀rẹ́ ṣẹ̀nú iṣẹ́. Kò pọ́dún kan kò pé méjì. Ọ̀rẹ́ ti dolówó rẹpẹtẹ. Kò sì ti dọlọ́rọ̀ rẹpẹtẹ. Ọ̀rẹ́ tó kọ̀rẹ́ ṣẹ̀nú iṣẹ́. Kí á ló bá ti pa ṣúgà sí. Ó lè mi ló fi ṣẹlẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n kò yé mi bó ṣe wá dolówó. Ṣebí ká sọ owó kájèrè. Kówó pé kówó lé ara ní èrò ọkàn ẹni tó ṣiṣẹ́. Oore tí yóò borúkọ mi jẹ́ o, ẹ̀dá ẹgbẹ́ mi ẹ má ṣe é.